Ẹ pẹ̀lẹ́, kú jókòó. Bí mo ṣe ń sọ lọ fún yín, àwọn omi ogun ni mo tò síbí. Ṣẹ̀gàndógó rèé, oníròbìnújẹ́ ọkàn, ogun tọkọtaya, ogun mo ti overstay má jẹ́ rí mi mú, ogun mo ti overstay má jẹ́ rí mi mú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then ogun mò ń wáyàwó leléyìí. So kí lógun ti yín?
Ogun mo ti overstay má jẹ́ orí mi mú.
Ok, ó sọ pé ogun tó ń pé wọn overstay náà ṣe wá.
You didn't tell me that. I didn't know what.
Oh, ẹ ti overstay níbí? Ẹ wà fẹ́ jẹ́ kán rí yín mú.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ẹ kú oríire. Ẹni tó ní kẹ́ ẹ wá mi débí, ó mọ ohun tí mo jẹ́.
Ah, ẹ ṣé gan.
Èkìtì ni mo ti pọ́n àwọn omi wá nítorí àwọn ọmọ Nàìjà tó wà ní UK jẹ́ ni mo ṣe wá.
Ẹ ṣé gan sir.
God bless you. Kò sí wàhálà. How long lẹ ti fi overstay?
Ọdún 5 ni mo ti.
5 years.
You kidding me?
Wow. Irú visa wo lẹ gbà wọlé?
Visiting ni sir.
Visiting. Visiting ọdún mélòó?
Ọ̀sẹ̀ 2 ni.
2 weeks.
Bẹ́ẹ̀ni sir.
2 weeks visiting visa. Ẹ ti wá lọ 5 years.
Bẹ́ẹ̀ni sir.
Oh, Maori Maori. Wow, wonderful. Ta lẹ wá visit nígbà yẹn?
Actually, ẹ̀gbọ́n mi ni mo wá visit.
Okay.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe ń wọ̀lú ló ń catapult wọn sí Naija.
Ẹ àti yín tẹ wá wò.
Bẹ́ẹ̀.
Bẹ́yìn ṣe ń wọ̀lú, ẹ pàdé ní airport.
Airport ni báwọn ṣe ń padà sí Naija lèmi wọ̀lú.
Ṣé wọ́n ń deport wọn àbọ̀?
Wọ́n deport wọn ni sir.
Oh, hallelujah. Well, anyway, kò sí problem. Kí ló tẹ̀ ń lo tẹ̀ ń lo yìí?
Ah, overstaying náà ni.
Ẹ yọ kúrò.
Ẹ ṣọ́ ẹ serious sir.
Please remove it. Ah, ogun yẹn wọlẹ̀ lẹ́nìí. Ẹ tó lo ẹ bring your ọjọ́ wọlé mi ìfẹ́ kẹ́ ẹ máa sá pamọ́ mọ́. Eléyìí Mo máa sún nídìí níbi káfárì má ti sún gbọ́gọ́tà àgbárí.
Ẹ sure, sir.
5 years, àwọn ní 5 years rè, àwọn ní 15 to 20 overstay.
Dad, are you sure about what you're doing?
I'm sure.
Are you sure about what you're doing?
Don't tell me I'm sure about what I'm doing.
Okay.
Oh yeah, àwọn one 5 5 years làwọn ilé. Yeah, from 1 to 5 years overstay tí wọ́n lé. Yeah, irọ́ ẹ̀ lè mú £100 ni. Ah, hundred hundred Ah, £100 ni.
Ẹ ṣàánú mi, sir. 70 mo ní sir.
Ah, 70 k.
You know what, fam? Just go. He can't sort this. It's way beyond his power.
Don't tell me. I can sort it. You know what, fam? I will sort it.
Yes, sir.
You know, is it not the same thing that I saw tí mo fi rán wá síbí ni?
I'm not overstaying here.
You know, overstaying yẹn tó lọ bá wí jẹ́mi jẹ́mi ní mi ní tajà. Ó yá jàre, bring the 70 àwọn ọ̀nà kìí gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé gan sir.
So don't worry.
For God's sake.
You don't need to oh lè máa ṣe lágbájá mọ́. Don't hide again.
Please.
Simple. Ó nìyẹn, ṣé ò ní? Ah, 70 gbà.
Ẹ ṣé gan sir.
Kọ́kọ́ mú níwájú mi, jẹ́ kó ṣe gàn gàn. Ó tó máa lọ. Tó bá mú ẹ wá pè mí.
Ẹ ṣé gan sir.
Go in peace. Wàá máa jọ Spiderman lójú wọn ni. Olúwa bá ẹ lọ.
Ẹ ṣé gan sir.
Olúwa bá mi sọ báwọn ọ̀rẹ́ ẹ náà.
I'm just gonna see you off. That's all right.
Why? For what?
Dad.
Ẹ sí ìmọ̀.
Okay. I'm with you.
Gbowó. Ọlọ́run jọ ó lórí bá a ṣe sọ ọ́. Ṣàánú mi.
All right, that's fine, mate. Just take care of yourself. I'll be fine. I can't lie to you. Just stay safe out there. You understand what I'm saying? Cheers, mate. All right? Just gonna check these flowers and see what's happening with the flowers.
Hello. Good afternoon. Hi, my name is Detective Constable Smith. I just double check your ID, please, sir. We're doing a random stop today.
Say that again.
Random check today. Can I double check your ID? What's your name, please, sir?
Dada Ìkógbèmí.
Dada, can you do me a favor, please? While I do the checking, could you please just step into the car? Okay. Thank you very much. And how do you spell Dada Kogbemi?
D A D A E K O G B
D A D A Yep. Yep.
M I.
So according to my record here, you should have been back in Nigeria some years back ago. So I'm so sorry, you're going to have to go to the station with me, sir. Excuse me, excuse me, Excuse me, excuse me.
Pardon?
You're going to the station with me. Excuse me.
Dára!
Excuse me.
Kí bàbá má jẹ́ kọ́!
Going to the station with me, sir.
Àdúró de Múrítàlá ni o, a máa jẹ ojú ẹ̀.
Excuse me. Don't speak those language. Anything you say may be used against you in the court of law. Do you understand? Thank you very much. Do you understand why I'm arresting you today?
I don't understand.
You will understand shortly, okay? Just follow me into the car. Thank you very much.
Kó má jẹ́ kó ní o, a máa tójú ẹ̀ ní o.
Wọ́n ti mú ni. Ẹ́
Dad, he's been called. He's going to Nigeria now and now.
Wọ́n tún sáré mú ta ní
I can't lie to you. That's crazy. You got him in trouble.
Wọ́n ti ẹ̀jẹ̀ orin jìnnà.
Ranging or where? It's computerized. You messed him up, man.
Ṣé mi ló wá sọ pé kí n má dé Èkó, pé kí wọ́n ní kí n má wá sí Èkó, pé wọ́n.
He's gonna kill you. You know what you just took from me? It's crazy.